Mo rò pé kí ló ń fi orógùn kíṣìn ṣe? Mo ṣáà mo tì mo bá ṣeré. Ẹ wo bó ṣe ṣe mọ́ mi, ẹ gbà mí. Mú mi gbà mí, mo kó tún ṣe má gọ̀.
Ẹ ó yá, jì.
Kí n jí?
Ẹ jí.
Má gọ̀, má gọ̀, má gọ̀, mọ́mí náà tún ti dé. Má gọ̀, má gọ̀, mọ́mí kò mí mọ́, mọ́mí kò mí mọ́.
Kò mí kẹ̀.
Yẹ.
Yẹ́rẹ̀ mi, ó ti pààyàn.
Mọ́mí mi pààyàn.
Ó ti pààyàn.
Mọ́mí, mo dé, mo bá ọmọ mi lọ́wọ́ ẹ̀. Èmi ni ìwò má gọ̀, èmi ni ìyá Olúrẹ̀mí.
Ó ti pààyàn. Ó dà bẹ́ẹ̀.
Mọ́mí, èmi kò, mọ́mí, ẹ bá mi gbé, ẹ bá ń gbé. Má gọ̀, má gọ̀, èmi ni ìyá Olúrẹ̀mí. Má gọ̀, má gọ̀.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ wá sínú ilé mi nísinsìnyí. Apààyàn kan tí ń dúró dè yín báyìí tẹ́ máa mú. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ok, number 3 Àgọ́wándé Street. Ẹ máa bọ̀ báyìí báyìí, ẹ máa bọ̀ báyìí. Kò tí ẹ lè sá lọ, mo ti take photograph ẹ already, kò dẹ̀ lè kú òǹbí. Ẹ ṣáà máa bọ̀, ẹ máa bọ̀. Kò sí bó ṣe fẹ́ lọ. Kò sí bó ṣe fẹ́ lọ.
Mọ́mí.
Kò sí bó ṣe fẹ́ lọ.
Má gọ̀, má gọ̀, ìwọ náà dìde, má kó báyìí.
Ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó.
Ẹ pẹ̀lẹ́, ẹni tó bá ní kò tó bóyá kò náà ló tiẹ̀ pa. Ọlọ́run á wọlá àsìkò tá a wà yìí, á jẹ́ kí ọdún yẹn kó jìnnà síra wọn.
Àmín Ọlọ́run.
Ọlọ́run ní jẹ́ rí aburú mọ́nú lé.
Àmín.
Agbára Ọlọ́run aburú mọ́. Ẹ pẹ̀lẹ́.
Ó ti tó, ó ti tó, ó ti tó. Ó ti tó.
Ọkọ mi tí mo retí tínú mi ti dùn pọ̀ ń bọ̀. Àwọn gbogbo ẹ̀ wá ká mi mọ́lẹ̀.
Ó ti tó, ó ti tó, mọ̀ ń sọ fún ọ.
Mo máa sọ fún ọkọ tèmi bá mi.
Mọ́mọ́ sọ̀sọ́ kú sọ, àròkàn náà máa fẹ́ kún àsùn dáa. Ó ti tó ọ o.
Ó ti tó, ó ti tó, má rò jìnnà, má rò jìnnà náà ṣètò dàwọ́ ló sí ìyàwó ọmọ rẹ.
Ó ti tó ọba.
Ẹ pẹ̀lẹ́, àwọn ọlọ́pàá ti take ọ̀rọ̀ ẹ up. Ẹni tó dẹ̀ ṣe àṣemáṣe yẹn, ó ti wà ní police station.
Ọ̀dà bá.
A dẹ̀ nígbàgbọ́ pé ní agbára Ọlọ́run, ẹlẹ́ṣẹ̀ kan kò ní lọ láì jìyà.
Ó yẹ kó rí gan-an nù. Ó ti tó ọ, mọ̀ ń sọ fún ọ, mo ní kó rántí ojú rẹ kọ́ mọ̀ máa dùn ọ́. Ó ti tó, ó ti tó bá, ó ti tó, ó ti tó.
Yẹ́ wọ́n gbé ọ yẹ́.
Kí ló dé?
Daddy, daddy, Mo mọ́mí, ọlọ́pàá kan ló gbé.
Kí ni? Ọlọ́pàá kẹ̀?
Ó ní mọ́mí wà police station.
Ẹ gbà mí, ìyá rẹ bẹ police station. Kí ló dé? Kí ló ṣe? Kí ló dé?
Daddy, ó ní mọ́mí pààyàn.
Mo dáná èyí kẹ, ìyá rẹ pààyàn. Mo gbé.
Mọ́mí, mọ́mí, yẹ́ daddy. Ọlọ́wọ́.
Èmi tí mi lè pa ẹ̀dìyẹ lásán, ó ní mo pààyàn. Ìgbà wo ni mo fẹ́ jí kúrò nínú àlá tí mò ń lá yìí? Ìgbà wo, ìgbà wo, ìgbà wo rí mi wò?
Wo alákọ̀ọ́lẹ̀ lè yo Alákẹ́ olóhùn lálẹ́ àwọn fa kọ́ọ̀fù bí ọ débi ilé tí wù lálàá reality mọ̀ ní tá a mọ̀ tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí.
Mo dáràn èmi. Sinimá tà ń ṣe, ìgbà wo la fẹ́ parí ẹ̀? Ìgbà wo ni mo fẹ́ jáde nínú ẹ̀? Ìgbà wo ni mo fẹ́ bọ́ọ̀lù wàhálà yìí? Mo pààyàn, èmi pààyàn.
Ẹ wò sá, ẹ̀yin ni mo bá lọ́rọ̀. Ṣe rí advice tèmi máa fún yín, ẹ lọ wá lọ́ọ̀yà tó competent o, cause ojú tẹ fi ń wo case ó ti jù bẹ́ẹ̀ lọ o.
Lọ.
Competent lawyer.
Oh, bẹ́ẹ̀ni, torí first thing tomorrow morning, a máa move case lọ sí court.
Èmi? Bàbá Olúrẹ̀mí, bàbá Olúrẹ̀mí, ẹ ṣàánú mi.
Naija, ojú ò máa ṣe fi máa pẹ̀ dáhùn ní woman tó dàbí ẹ̀sùn yẹn.
Ah, mi ì rú Ọlọ́run rí ìyá rẹ̀ mi. A ní gìrìgìrìgìrì báyìí ló sáré wọ kíchìn, ló gbé ọmọ odó, ló bá ń lọ lẹ́lẹ́lẹ́lẹ́. Ìyá rẹ̀ mi ń bọ̀, ló ń gbọ́ ọmọ odó lọ. Ó ní má gọ́ṣẹ́ òun ni o, òun dẹ̀ máa pa, òun máa pa ni, máa pa àyàn, máa pa àyàn, àfi wíì lórí mágọ̀ nìyẹn náà bá lọ lẹ̀ wẹ̀sẹ̀.
Ìyá rẹ̀ mi.
Ṣe bí ìbínú tèmi lẹ máa ń complain pa ẹ̀. Àtijọ́ tèmi ṣáà ti ń bínú, mo ṣáà pààyàn rí.
Kó gbẹ́nu yánmọ̀yánmọ̀ yẹn sọ̀hún. Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n pààyàn kó tó dẹ́kun ìbínú òṣì tó máa ń bí yẹn.
Ah, Ọlọ́run tiẹ̀ ní jẹ́, ẹlẹ́dàá mi ò ní jẹ́ kọ́mọ mi dà pààyàn.
Àmì àbó gbọ́ sọkúsọ tó ń sọ. Ẹ tẹ̀ dúró náà. Ẹ my dear, ṣé ò fi ipò yẹ ká yọjú sí ìyá rẹ̀ mi?
Síta ni?
Ìyá rẹ̀ mi náà.
Ká yọjú sí apààyàn. Ẹ wò, tí mo bá fi yọjú mi síbẹ̀, màá tún dákun tó ń ṣe ni.
Bẹ́ẹ̀ ni, torí mi ò mọ̀rọ̀ pa o. Ntójú tèmi bá rí, ó di dandan kẹ́nu mi ó sọ. Ojú mi ló ṣe pa má gọ̀.
Èmi kàn ní ká máa fi monitor ẹ̀ ní.
Monitor ta ni? Ká máa monitor apààyàn? Ẹ jẹ́ ìfilẹ̀ síbi tó wà yẹn, ó ti jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀ nìyẹn.
Ló fi yẹ ká ṣọ́ọ̀ṣe gbogbo ṣèkàṣèkà. Ọlọ́run àtijọ́ ní pẹ́ mú ní. Wàrà nǹkan sí ní tìsẹ̀yìn ń lò, àṣegbé ó sí o. Ló fi yẹ ká ṣọ́ọ̀ṣe gbogbo ṣèkàṣèkà. Ọlọ́run àtijọ́ ní pẹ́ mú ní. Wàrà nǹkan sí ní tìsẹ̀yìn ń lò, àṣegbé ó sí o. Ẹ má máa ṣe o kódà. Kí ló dé tẹ́nìyàn ń dájú ara wọn? Ẹ̀jẹ̀ ló rán nínú bẹ́ẹ̀.
Daddy, ẹ wo ìjókòó wa yìí kò kọjá wípé a fẹ́ rán yín sí Mr. Ani.
Ani?
Bẹ́ẹ̀ni.
Ọ̀rẹ́ mi?
Bẹ́ẹ̀ni.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
No, kò sí nǹkan kan tó bàbàrà náà. Ẹ mo kàn fẹ́ kẹ́ ẹ bá mi bá wọn sọ̀rọ̀, kán bá mi wá ààyè sí school ọ̀dọ̀ wọn fún ọmọdé yìí so that a lè lọ continue education ẹ̀ bẹ́ẹ̀.
Why? Kí ló dé tó fẹ́ change school ẹ̀?
Ah, ah. Irú question wo lẹ béèrè yẹn? Ẹ̀yin náà mọ nǹkan tó wà on ground ní school bí tó wà yìí.
Wo, jẹ́ kó face consequence ẹ̀. Òun ló bẹ̀rẹ̀, òun ni kó yanjú ẹ̀.
Ẹ má yẹ ká ṣe bẹ́ẹ̀, for security reasons ni, ẹ jọ̀ọ́.
Kí ni security reasons tó wà ń bẹ̀? Wo, mi ò ní gbà kó change school ọmọdé. O ò lè change ẹ̀. Jẹ́ kó lọ parí education ẹ̀ níbi tó wà yìí. Ó ṣe máa change ẹ̀.
Mummy, ẹ fi wọ́n lẹ̀, ṣebí wọn ò fẹ́ change school mi. Wọn ò gbà kẹ́ change school mi àbí? It's fine, I'm okay. In fact, èmi kò change school mọ́. I'm fine, mo wà okay, mo lè take care ara mi. Nǹkan tójú mi bá rí bẹ́ẹ̀, máa fara mọ́. Ẹ má change school mi mọ́. Ẹ má change school mi mọ́, mo ò tẹ̀ change school kankan.
Wá wá, ṣé ẹ rí pé ti jẹ́ kọ́mọdé ìbínú báyìí?
Níbo ni mo já sí? Ó bínú. Tó bá bínú, ṣó máa nà mí ni?
Kò lè nà yín, ṣùgbọ́n mi ò like gbogbo bẹ́ẹ̀ ṣe máa ń ṣe. Ẹ ọmọ tó yẹ ká máa tù, ká máa bà ẹ dára sí mi. Olúwa dára sí mi, má bínú ọkọ mi.
Mo ní kò sóhun tuntun Gbogbo ìwà kọ́ la lè mú jẹ́ o, ẹ̀dá mi lákàná.
Wọ́n dá sàlẹ̀ báyìí.
Ẹja wọnú àpò tí ó yọ.
Omijé bá gbojú tí bànújẹ́ pọ̀ kan, nígbà wo ni ò ní sẹ́rí ẹ̀mí? Sí mi nìkan ni? Ó ti sú mi.
Daddy, ẹ má ṣe báyìí. Ìgbà tẹ́yìn ṣe báyìí, kí lẹ fẹ́ kí mi àtàbúrò mi máa ṣe?
Daddy, àdúrà ní kẹ́ jẹ́ ká máa gbà fún mummy, kí Ọlọ́run kó mú wọn dé láyọ̀ àti àlàáfíà.
À ń gbà, Ọlọ́run mú dé.
Àmín.
Olúrẹ̀mí.
Má.
Pẹ̀lẹ́ ọkọ mi, báwo lè ṣe wá ń jẹun?
Ah, àkókò ń jẹun, Ọlọ́run gbàdúrà wa.
Ẹ kú ìyànjú, Ọlọ́run ò ní kàn yànjú.
Àmín o.
Àbúrò ẹ̀ ń kọ́, ṣó ń bá mi tọ́jú ẹ̀?
Àlàáfíà ló wà.
Ó ṣáà ń tọ́jú ẹ̀ dáadáa.
Ah, èmi àti daddy à ń gbìyànjú.
Wàá bá mi sọ fún bàbá yín wípé parapara tó gbọ́mọ ìrìn àjò, òun náà ló máa gbọ́mọ padà wá. Pé ẹsẹ̀ mi tí mo fi rìn jáde nínú ilé, òun náà ni màá fi rìn padà wá sínú ilé lágbára Ọlọ́run.
Àmín.
Ọ̀gá Adé, mo fẹ́ kówó fún nìyẹn o, àbí mo fẹ́ kówó fún? Mo rò bóyá àwọn iṣẹ́ yẹn wá bí i. Mo fẹ́ kówó fún.
Àfẹ́yìn náà títí yín.
Ó jẹ̀bi, ó jẹ̀bi.
School yìí don dey bad o.
Baby girl, o ò tí ì rí nǹkan kan. Ìgbà tí bá máa fi mú ẹ tó round this school, you are gonna love it. Tó bá máa fi dé Kegite Hut wá báyìí, I swear you will love this place.
Really?
Yes, baby.
Yeah? Okay.
Tí ń gbọ́ àwọn guys yẹn látàárọ̀. I think I love their song. Mo ní láti fojú mi lóúnjẹ.
For real?
Yes.
Let's go there. Okay, baby. What's going on there?
Àgbà certification. Lábúlé bẹ̀ ní Lagos State. Má lọ bá wọn dádé Lagos. Okay. Ìfẹ́ ò bá gidi.
Bẹ́ẹ̀ ni kì í ṣàgídí.
Hi.
Baby ta.
Good evening, guys.
Hello.
Hello.
Good evening.
Yeah, good evening.
My name is Aramide.
And my name is Rita.
Rita.
Yes.
I'm new in this school actually. So mo wà ń bẹ̀ ni mo wá ń gbóhùn yín.
Okay, my name is Yinka, and this is my friend.
Remy.
Okay, can we be friends?
Well, go bad.
Thank you.
Thank you.
It's nice meeting you. Nice meeting you, Remy.
Okay, we were actually rehearsing and she rehearsed lọ́wọ́ later.
Okay.
So I hope you guys don't mind.
No, no, no,
not at all.
We should do it together.
Abi now. Okay, so I'm trying láti ṣe voice training. Okay, so now you're going to pick that again. Oh, yeah.
Pọ́n mi lé, pọ́n mi.
Sọ fún pé starting yẹn tó bá fẹ́ gbẹ́nu lórí mo fẹ́ kó wà ní high octave ṣùgbọ́n.
Okay.
But kó má harsh jù.
Kó má pọ̀.
Yeah, kó má dàbí pé o jágbe mọ́, you understand? Yeah, let's go.
Pọ́n mi lé, pọ́n mi lé.
That's it.
Bèbí pọ́n mi lé. Màá lọ lọ́kọ méjì tó rọ́pẹ́ tó súnlé. Má lọ bá wọn dádé lébọ̀ yìí. Má gbà fẹ́.
Ìròyìn lórí ẹni táwọn ìṣe wa pọ̀ tó báyìí. Ah, ah, irú èèyàn wo ni bọ́ì náà jẹ́ tí kàràmọ̀ pọ̀ báyìí?
Mo ní láti ròyìn ẹ̀ because I'm very sure pé ẹ mú èèyàn tó lórí ẹ̀mí jẹ́ ni. Tẹ́ bá mọ̀, ẹni máa sọ pé mo ń ròyìn. Like, mom, see, the guy is very very intelligent. Ó lọ́gbọ́n lórí, ó dẹ̀ tún ní làákàyè. Mummy, ẹ notice pé mo ti change. Mummy, mo ti change o. Iṣẹ́ ọwọ́ Olúrẹ̀mí ni o. Olúrẹ̀mí jẹ́ kí n mọ̀ wípé ìbínú ò dáa. Ó tún fi yé mi pé tí èèyàn bá ń bínú, inú ò kì í dùn. Ó tún jẹ́ kó yé mi pé an angry man is a madman. Ó jẹ́ kí n mọ̀ pé wèrè èèyàn òun ló máa ń bínú.
The guy must be a great philosopher.
Yes, Mom. That is exactly what he is. Well, ṣé ẹ ti wá rí nsìn pé mo ti change?
Ó yọ lára ẹ̀, ó change.
Tẹ́ bá rí i pé mo change, èmi rí i pé mo ti change. Ṣé bẹ́ẹ̀ mi mò ń wùwà? Mo mọ̀ pé ìwà mi ti change. So, mommy, girl ní kí n wá kó wá meet me.
As what? Kò tí kàn yẹn. Kò tí tó yẹn.
Ó fi pé bí akẹ́ meet ẹ ni.
Tó bá necessary, màmá meet ẹ.
Mo ṣe ẹ̀fẹ́ meet philosopher.
Kó máa ṣàlàyé bí ilé ayé ṣe rí fún mi.
That's true.
Ẹ kúlé o.
Ẹ káàbọ̀, ẹ̀gbọ́n mi.
Ta ló ń ṣìnà ládùúgbò?
Tó bá tẹ̀ wọ́n á ṣènáwó ládùúgbò tó ń gbóúnjẹ wá fún wa tó pọ̀ tó yìí, ṣó yẹ kó wá ọgbọ́ ẹ̀ síwájú ni?
Uh-uh. Kò sí anybody tó gbóúnjẹ wá fún mi o. Èmi ni mo ṣe fúnra mi.
Ìwọ ló ṣe fúnra ẹ̀? Níbo ló ti rówó?
Ah, ẹ wà, ẹ̀gbọ́n mi, má disturb mi. Bí a kẹ́ lọ bóúnjẹ tí ń kitchen.
Ṣé kìí ṣe pé o ti ní boyfriend?
Uh-uh. Boyfriend kẹ̀? Ah, ẹni Ọlọ́run mọ̀ ló ṣe o. In fact, ògùn daddy tẹ ló di weekend kẹ́ tó ra ẹ̀, ẹ wo tébè. Ẹni Ọlọ́run mọ̀ ti rà wálé. Daddy ṣẹ̀ṣẹ̀ lọ tán ni wọ́n wọlé lọ sùn.
Ẹni Ọlọ́run mọ̀. Ta ni ẹni Ọlọ́run mọ̀?
Ah, ah, ẹ̀gbọ́n mi, ẹ lè má yọra yín lẹ́nu. Ẹni tá à ń gbéyàwó bọ̀ wá bá kó ké garun. Ẹ ṣáà jókòó. Kí màá ń serve oúnjẹ tí yín náà.
Tó tó báyìí ni.
Ah.
Ṣe nígbà tí.
Ẹ kú ìjókòó. Ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Ṣàlàáfíà ni?
Àlàáfíà ni.
Aha. Ah, inú mi dùn láti meet yín.
Ẹ ṣé gan.
Ẹ káre, ẹ káre. Arámidé ti ṣe àlàyé tó pọ̀ fún mi nípa yín. Gẹ́gẹ́ bí a dẹ̀ ṣe máa ń gbọ́, wọ́n máa ń sọ wípé ẹni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún, òun náà lẹ́ni kejì ẹ̀. So mo ti accept láti sponsor concert yín.
Ẹ ṣeun gan.
Ẹ dìde, ẹ dìde, ẹ dìde.
Ẹ ṣeun gan.
Kò sí iye tẹ́ fẹ́ ná, mo ready láti fún yín. Ó ní reason o, reason rèé o. Ṣé rí Arámidé tẹ́ ń wò yìí, ẹ̀yin lójú mi ni. Ẹnikẹ́ni tó bá dẹ̀ ti ń múnú ẹ̀ dùn, ah, ó di dandan kémi náà múnú Olúwa ẹ̀ dùn. Torí náà ńkọ́, mo ready láti ṣe gbogbo nǹkan tẹ́ fẹ́ fún yín.
Ẹ ṣeun gan.
Ṣe bẹ́ẹ̀ fún yín.
Ẹ ṣeun.
Ọlọ́run á gbà fún wa. Arámidé, báwo dẹ̀ ni? Ṣé mo ti ṣe ohun tó fẹ́ báyìí? Inú ẹ̀ ti dùn. Good. Ta ni Olúrẹ̀mí nínú yín?
Òun ni mà.
Ok, ìwọ ni. Ok, no problem. Màá máa rán òun sí yín. Wá nǹkan tó máa fi ṣe wọ́n lálejò. Excuse me.
Ẹ ṣeun gan, mummy.
Olúwa ṣeun.
Ẹ ṣeun gan. Wo ìjọ yẹn, I'm gonna shut it down.
But baby, ṣé o rò pé bó ṣe mú Rẹ̀mí àti Yínká lọ sọ́dọ̀ mọ́mísí yẹn, ṣé o rò pé ó make sense ṣá?
Kí ló dé tí kò make sense? Bíbélì gan sọ pé ẹni tí wọ́n bá nípa láti ràn lọ́wọ́ fún òun náà lẹ́nì kejì ẹ̀. So nǹkan tí mo ṣe nìyẹn, àbí?
But mi ò ní parọ́ fún ẹ, mi ò wá pleased pẹ̀lú ẹ̀ ṣá.
Mi ò mọ̀ kan, ìwọ ò ní láti wà pleased. Èmi ni mo ríyàn tí mo sọ pé mo like ẹ̀, tí mo dẹ̀ ṣe kíni, tí mo dẹ̀ try láti help ẹ̀. Ṣèbọ́dọ̀ mọ̀mísí mi ni mo lọ, kò ṣáṣọ̀dọ̀ mọ̀mísí ẹ̀. Nǹkan tó yẹ kó gbájúmọ́ kó máa kọ́ mi, o ò gbájúmọ́. Ọ̀gbẹ́ni, continue pẹ̀lú nǹkan tó ń kọ́ mi jàre.
Alright o.
No, ní sùúrù, ní sùúrù, má rush mi. Padà sẹ́yìn, bíbá ìlàdé. Bíbá ìlàdé tí mo sọ fún yín pé báwo ló ṣe get figure yìí, this 4.47.
Alright.
Bóyá kò kú tún bẹ̀rẹ̀, ó dà pọ̀rọ̀ tó fẹ́ sọ yẹn ti jẹ́ kó gbàgbé.
Wàhálà ẹ̀ pọ̀. I will explain. Kí ni iṣẹ́ wo ni mo gbà náà tẹ́lẹ̀? A population of contact.
Olúrẹ̀mí, pẹ̀lẹ́ ọkọ mi. Ẹ o ṣé o, o ṣé, mo dúpẹ́ lọ́wọ́ ẹ o. Ọlọ́run á túbọ̀ máa mú yín lọ síbi gíga o. Ojú ò ní tì yín o. Àárín yín ò ní dàrú. Àárín ẹ̀yin àtọlọ́run náà ò ní dàrú o. Ayé ò dẹ̀ ní kú sí yín láàárín. Gbogbo bó ṣe ń ṣe ni mò ń rí o. Ẹ̀yin náà á jẹun ọmọ o. Ẹ jẹun ọmọ o. Gbogbo nǹkan tẹ́ ń fẹ́ lọ́lọ́run máa ṣe fún yín. Àdáwọ́lé yín á wá yọrí sí rere. Pàápàá jùlọ show tẹ́ni ẹ fẹ́ ṣe yìí. Ẹ wò, ẹ rí tí yín ṣe ń bẹ̀. Ọlọ́run ò ní dójú àdúrà tì yín. Báyé ṣe ń fẹ́ yín, wọ́n á máa fẹ́ yín ni. Èmi náà dẹ̀ ní fojú sunkún yín. Ẹ ní dáràn. Ẹ ní kó sọ́wọ́ ọlọ́pàá ayé. Máa máa rí yín, inú mi máa máa dùn. O ṣé o.
Ẹ ṣé gan.
Ṣé o.
Thank you. Ẹ ṣé ma.
Mr. DJ, no dollar.
Skimani, Rasta man, Olamilekan.
Olamilekan.
It's Tito on the mix.
Show me your blessing. Come on.
Blessing every day. Bọ̀bọ̀.
Production, baby.
Show me your blessing, Baba wá gbé mi lékè. Show me your blessing,
Bàbá wá gbé mi dìde. Mo fẹ́ lówó, mo fẹ́ lọ́lá.
Time.
It's another one, another one.
One time. Wọ́n dáná mọ́, wọ́n dáná mọ́. One time, Destiny.
Destiny, ọmọ ọba music empire.
Orí mi gbé mi débi o. Oh, ẹ̀dá mi sún mi báyìí o. Let's go one time, one time.
Wá sún mi bárẹ̀ ayọ̀ mi. Torí
Ayé ò pé méjì o. Ṣèbólówó ládélékè, ṣèbólówó ládénúgà o, olówó ní Dangote, ṣèbólówó lọ́tẹ̀dọ́là. Iṣẹ́ tólúwa ti parí ni o, ẹ má ṣe I must to flenjọ, ayé kan ló wà o.
See me now.
One time. Wo yeah.
Rapido.
Ṣé tí a broke ni? Call me Papi Weezy, Ọ̀gágun SK. One time, you can come with your friends, come our bra. Àǹtí Sinmi, ẹni Sinmi, tẹ́ bá lọ wá. Dey for you baby o, jọ máa wọ pants. What is the time? Adult o'clock, I no go lie. I want to do a party. Vanessa, so you like to party? Girls on the island, on the mainland, they just want to jump on that thing. I want to do a party. Vanessa, so you like to party? Girls on the island, on the mainland, they just want to jump on that thing. Girl, I just wanna let you know. Hey, say me, I dey fall for you now, now.
Ladies and gentlemen, I have put an honor to invite on stage now. Wà á ti máa gbọ́, ó yẹ kó ti máa gbọ́, a ti máa dúró díẹ̀ súgbẹ̀ngbẹ̀, súgbẹ̀ngbẹ̀, súgbẹ̀ngbẹ̀. Ó yá jí, mo ní kó jí, mo ní kó jí sẹ̀, jí, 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 jí. Ladies and gentlemen, ó yá màláìkà tó ní iná yẹn, bá mi gbé wálẹ̀. Ladies and gentlemen, ó yẹ kó o ti máa gbọ́, ìwọ tó bá ní fóònù tó lógo yá mú jáde. Níbi tó o dúró sí yẹn, ìwọ tó bá ní fóònù tó jẹ́ fóònù ológo mú jáde. Ó yá tán náà, ó yá máa jù sí left, máa jù sí right. Ladies and gentlemen, make some noise for Olúrẹ̀mí Àná Ọláyínká. Wow, wow, wow. Wàá ti máa gbọ́, wàá ti máa gbọ́, wàá ti máa.
Make some noise!
Ee, ee, ee. Àràràràrà.
Òróróróró.
Sọ fún wọn pé wàá ti máa gbọ́.
Wàá ti máa gbọ́.
Ó pọ̀. Let's go. Take, take, take. Listen up, say. When I look into my story, say, say. You know funny.
When you see me, the mama me. 'Cause I believe I tell her what me.
Say, say, say.
When they say the bar, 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 bar.
Wọ́n fẹ́ mọ̀ di abájọ. So many long talks. Wọ́n ní kìlà fọwọ́. Hey.
Now they see us the ball, ball.
Wọ́n fẹ́ mọ̀ di abájọ. So many long talks. Wọ́n ní kìlà tọwọ́ bọ̀. Say.
Ire, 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 ire ni mo yàn.
Ire ní tèmi. Ire, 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 ire ni mo yàn. Ire ní tèmi. Say.
Ó mọ̀, ó mọ̀.
Kí ló wí?
Pápólòlò mi á pé bàbá.
Okay, okay, let's go, let's go.
Àníṣọ́ ọkọ mi. Gbére mi àtẹ̀mí lọ.
Oh.
Mo kọ́ mo lókè sí Ọlọ́run mi.
Hey, hey, tí, tí.
Níbo ni ìrànlọ́wọ́ mi yóò ti wá?
Let go, let go, let go, let go.
Ìrànlọ́wọ́ mi yóò tọwọ́ Olúwa wá. Lọ́jọ́ kan mo mọ̀.
Say.
Mo mọ̀ ọ́. Ire, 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 ire ni mo yàn. Ire ni tèmi.
Say what?
Ire, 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 ire ni mo yàn.
Ire ni tèmi. Ire. Say, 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 say. Fatima go. Hey. Che, che, che. They wanna look into my story. When I be nobody, ó fẹ́ rẹ̀ mí but I no worry. I put my all on it, ah, e no funny.
When you see me, tẹpá mọ́ṣẹ́ mi, 'cause I believe I tẹ́lẹ̀ wọ̀ mí.
Say, kò ní tán mi.
When they say want to ball, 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 ball.
Wọ́n fẹ́ mọ̀ di abájọ. So many long talks.
Wọ́n ní kí la tọwọ́ bọ̀.
Say.
Now they see us dey ball, ball. Wọ́n fẹ́ mọ̀ di abájọ.
So many long talks. Wọ́n fẹ́ mọ̀ di.
Tọwọ́ bọ̀.
Ire, ire, ire.
Kí ló wí, kí ló wí?
Ire ni mo yàn.
Let's go, let's go, let's
Ire ni tèmi. Ire, ire, ire. Ire ni mo yàn. Ire ni tèmi.
Ire.
Mo mọ̀, mo mọ̀. Bákólòlò mi á gbé bàbá. And it's sure for me. Gbére mi máa tẹ̀ mí lọ. Mo fojú sókè sí Ọlọ́run mi.
Che, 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 che.
Níbo ni ìrànlọ́wọ́ mi yóò ti wá? Ìrànlọ́wọ́ mi yóò tọwọ́ Olúwa wá.
Hey.
Lọ́jọ́ kan mo mọ̀.
Lọ́jọ́ kan.
Mo mọ̀ ọ́.
Say
ire, ire, ire.
Ire, ire.
Ire ni mo yàn.
Ire ni mo yàn.
Ire ni tèmi. Ire.
Arararara. If you know say ire ló yàn, let me see your hands up. Let me see your hands.
Olúrẹ̀mí, Yẹmí, mo kí yín kú oríire. Àìròyìn kàn mí o. Wọ́n ròyìn pé concert yín yẹn, ó wà successful.
Bẹ́ẹ̀ni ma.
Ah, congratulations.
Thank you so much, ma.
Ẹ tún bá máa gòkè sí lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Ibi gíga láyé yín o, lágbára Ọlọ́run.
Àmín.
Ah, Rẹ̀mí, ó tiẹ̀ dá èyí tó wá lọ́sàn-án yìí báyìí, ó bá daddy nílé. So better kẹ́ tiẹ̀ kúkú mọ́ra yín náà báyìí.
But mummy, Arámidé ńkọ́?
Mo ránṣẹ́ ẹ̀, but mo sure pé kò ní pẹ́ dé. Ẹ jẹ́ máa yín wo daddy. Ah, àwọn náà ń bọ̀ yìí.
Ẹ ra sir.
Rárá sir.
How are you?
Fine,
sir.
Báwo ni?
Fine, sir.
Ẹ jókòó, ẹ jókòó. My dear.
Ẹ Àti lálejò.
Báwo ni? How are you?
Rẹ̀mí tí mò ń sọ fún yín rèé o.
Oh, Okay, wọ́n ní Rẹ̀mí.
Bẹ́ẹ̀ni. Ọ̀rẹ́.
Báwo ni?
Fine, sir.
Àwọn ọmọ mi ńkọ́?
Àlàáfíà ló wà, sir.
Àti daddy?
Àlàáfíà ló wà.
That's all right. How are you?
Fine.
Kí lorúkọ tirẹ̀?
Yínká ni sir.
Yínká.
Yes, sir.
Báwo ni?
Fine, sir.
Àwọn òbí ẹ ńkọ́?
Àlàáfíà ló wà, sir.
That's all right. Mi fẹ́ jáde.
Ok, ẹ ti ń lọ.
Mi ò ní pẹ́ padà.
Ó dáa.
It's all right.
Ẹ má pẹ́ ńgbà yẹn.
Màá pè ẹ́.
All right. Kí ni kí n fún yín?
Ọmọ kú gbogbo ìgbà ilé ìpọ́n o. Rárá o.
Ẹ káàbọ̀.
Ẹ kú àtàárọ̀.
Ẹ̀gbọ́n mi, ẹni tọ́lọ́run mọ̀ tẹ́ máa ń béèrè lọ́wọ́ mi tó ṣe gbogbo nǹkan tó máa ń tẹ́ máa ń rìn yẹn, àwọn nìyẹn.
Really? Báwo ló ṣe mọ bí?
Ẹni tí a ò fẹ́, òun nílé ẹ̀ ń jìnnà.
Kó tó lọ̀rọ̀ lọ́sọ̀. Bó ṣe sọ gẹ́lẹ́ bẹ́ẹ̀ lórí. Sórí ọmọ tí wọ́n ń wò yìí, ó ti ń wá bí ti pẹ́. Ah! Àwa náà kàn play along pẹ̀lú rẹ ni. Ó ṣeé ṣe tá a bá sọ fún ọ kó lọ dọ̀rọ̀ fẹ́ yín rú, àwa ò sì fẹ́ kó rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, ọmọ tó ṣe ń wò yìí, ọmọ dáadáa ni. Bó ṣe tó jókòó tó rí bíi tinú ẹyin. Tí wàá wò náà o, ọmọ dáadáa ni. Ọlọ́run sì ní dá yín rú. Ìfẹ́ yín ó wà pẹ́pẹ́pẹ́pẹ́. Ẹ sòrí rẹ̀, ẹ bára yín kalẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run. Èmi ló náà jọ. Èmi ló jọ. Wọ́n sì ń gan ọmọ kì í rẹ̀ bọ̀rọ̀.
Rẹ̀mí, o feel pé by now ó ti yẹ kó jẹ́ kí mummy meet Arámidé.
Yínká, ṣé irú àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn, irú àwọn ọmọ olówó bẹ́ẹ̀ yẹn máa mú lọ síbi tí mummy wà ni? Ìwọ náà rò ó náà.
Ah, jọ̀ọ́ má bínú, ṣé ìwọ kọ́ ló sọ fún mi pé o ti ṣàlàyé everything fún mi?
Ẹ mo ṣàlàyé fún un.
Ẹ kí wàá ló tún wá kù? Ó lè mú lọ.
Nǹkan ó rí bákan bákan. Ah, ó náà wò náà, ó rí bákan bákan.
Rẹ̀mí, sórí irú àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn máa ń nà tán fún wọn ni. Ó rí bákan bákan, jọ̀ọ́ má bínú. Ṣé tí Ọlọ́run máa jẹ́ kárí kó ṣe dáadáa? Ṣé tí nǹkan bá ṣẹlẹ̀ sí, ṣé ò ní mú débẹ̀?
Máa mú débẹ̀ àbí?
So kí wá ní ó rí bákan bákan tó tó wà mí?
Owó yín ká máa rò, kí ló máa rò jàre, tí decide báyìí. Mo fẹ́ mọ mọ́mì. Ah, màá rí wọn sàn.
Kí ló ṣẹlẹ̀?
Mo fẹ́ rí mọ́mì ni.
Ah, ìní ò ṣe visiting day wa now. Kò lè possible.
Ẹ jọ̀ọ́ mà.
Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́.
Anyway, ojú ló ń rojú ṣàánú. Ẹ dúró, máa lọ mú wọn wá.
Ẹ ṣé, ẹ ṣé gan. Thank you. Àwọn mọ́mì lè ń sìn.
Mi ò lè wait láti meet wọn.
Mọ́mì.
Ọkọ mi.
Mọ́mì.
Káàárọ̀. Ṣe dáadáa?
Mọ́mì.
Ikú tójú.
Ẹ meet Arámidé. Kí ló ṣẹlẹ̀? Arámidé. Arámidé. Mọ́mì. Kí ló ṣẹlẹ̀? Ṣé ẹ̀yin àti Arámidé ẹ mọ́ra yín rí ni?
Àrò tó ń dáràn, ọrùn ta ló ń dá sí? Ọrùn ẹlẹ́sẹ̀ méjì ló ń dá sí. Tí wọ́n bá wá kìlọ̀ ìwà ṣe ní ká sí mẹ́dọ̀.
Arámidé.
Torí alẹ́yìn bí
Ọlọ́run má máa jẹ́ ó pa mí kẹ̀. Kí ló dé tó pè mí lemọ́lemọ́ báyìí? Tó ní ọ̀rọ̀ wa, ọ̀rọ̀ wa, tó dẹ̀ sí ń bọ̀ nulẹ̀.
Mummy, wàhálà ti wà.
Wàhálà? Irú wàhálà wo? Kí ló dé? Kí ni Olúrẹ̀mí ṣe fún ẹ?
Mummy, kò kí ń ṣe Olúrẹ̀mí o. Law of karma ni o.
Law of karma? Kò yé mi.
Mummy.
Kí ló ṣẹlẹ̀?
Ibi tí mo tẹ̀lé Olúrẹ̀mí lọ ni o.
Kí ló wà?
Ah! Arámidé! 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 Ẹ gbà mí. Ta ló wà? Arámidé, má ṣe bẹ́ẹ̀ o. Má ṣe bẹ́ẹ̀. Kí ló ṣẹlẹ̀? Kí ló fi ṣe ẹbí tó lọ? Arámidé.
Ò lè parọ́ tó bá gbọ́. Má ṣe, má ṣe, má ṣe, má má ṣe o. Ogun àwítẹ́lẹ̀ ò lè parọ́ tó bá gbọ́.
How far na ọmọ mi ńkọ́?
Mummy, ẹ relax, kò sí problem. Doctor attend sí wọn lọ́wọ́. Bẹ́ẹ̀. Yes, ma'am.
Ọlọ́run ṣàánú mi o. Ṣàánú mi Ọlọ́run. Ọlọ́run ṣàánú mi o, ní gbogbo ọ̀nà ṣàánú mi ni. Doctor! Ah! Ibi ni mo wà yìí, mo dúró dè.
Ah, kò sí problem, mummy. She's fine. A attend sí lọ́wọ́. Ní tó ṣẹlẹ̀ ni pé ó ti lóyún. So I need to take care. Ká dẹ̀ fún láwọn treatment kan. Ó dẹ̀ relax.
Ó lóyún?
Bẹ́ẹ̀ ni ma, ó ti lóyún. Ó ti lóyún. Ẹ pẹ̀lẹ́, ẹ Ẹ lè yọjú sí, ẹ yọjú sí.
Ẹ ṣé, ẹ ṣé, mo lè yọjú sí? Ẹ ṣé sà, ẹ ṣeun.
Yeah. Ilé lèmi rò bẹ́ẹ̀ wà, nítorí ẹ̀ ló jẹ́ kí n máa sáré bọ̀ nílé. Mi ò mọ̀ pé o ti gbé lọ sí hospital. No problem. Èmi kan mò ń bọ̀ wá bá yín lọ hospital sí.
Daddy, ẹ káàsán sir.
Ok, mi ò ní pẹ́ débẹ̀. Ṣé o ti gbọ́? O ṣé.
Ẹ káàsán sir.
How are you?
Fine sir.
Báwo ni?
Daddy, ara ni mo béèrè.
Ah, mo rò bí o ti gbọ́ ló ṣe ń bọ̀ mí. Ah, ó wà lọ́spítà.
Hospital? Kí ló ṣe?
Wọ́n pè mí náà ní pé pàjáwìrì ni. Òun ló jẹ́ kí n sáré wálé. In fact, ibẹ̀ ni mo ń lọ sí.
Ibẹ̀ lẹ ń lọ? Ṣé mo lè tẹ̀lé yín sir?
Why not?
Okay, ẹ yá lọ sir.
Kàn bá mi tì í sẹ́yìn mẹ́rin.
Okay.
Ojú akójú, ojú akójú, ojú akójú, ẹnu a sì rí dẹ̀rẹ̀dẹ̀rẹ̀. Ogun àwítẹ́lẹ̀ ò lè parọ́ tó bá gbọ́n. Ẹni jù kò ló ní kọ́mí àrètí ìdàrọ́ padà.
Ẹ bá mi fi vegetable sí rice yẹn.
Oko tí a sọ mọ́ pẹ́ lọ́pẹ́.
Ǹjẹ́ mo fẹ́ juice? Ẹ má yẹ kó pẹ́. Orange, orange.
My dear.
Thank you. Ẹ káàbọ̀.
Báwo ni?
Ẹ ra sà.
Báwo lára ẹ?
Ah, ẹ wò, kò sí wàhálà, nǹkan kékeré ni.
Wo, kò sí kékeré àìsàn. Báwo ló ṣe ń response to treatment?
Ó wà okay, ó wà okay. Ẹ wò, ìròyìn ayọ̀ ni.
Ìròyìn ayọ̀ bíi ti báwo lọ hospital?
Ọmọ yín ti lóyún. Oyún ni, oyún ni.
Oyún bíi ti báwo?
Oyún ni, doctor ní kó relax ni. Oúnjẹ tó máa jẹ náà ni mo wá order fún tẹ́ fi dé yẹn.
Oyún? Ó dáa.
Báwo wà ní síbó ló wà ń fẹ́ rí jẹ́ yọjú.
Ẹ wá wọlé, ẹ wá wò ó, wà òkè, ẹ já wọlé.
Padà ogun àwítẹ́lẹ̀ ò lè parọ́ tó bá gbọ́n. Ojú akọjú, ojú akọjú, ojú akọjú.
Arámidé, Ta ló fún ẹ lóyún? Olúrẹ̀mí. Ok, ọmọ ìlú wo gan-an ni Olúrẹ̀mí yìí, àti pé iṣẹ́ wo làwọn òbí ẹ̀ ń ṣe?
Mummy, ọ̀dọ̀ mummy ẹ̀ ni mo lọ lánàá. Nǹkan tójú mi rí ń bẹ̀, òun ló jẹ́ kí n sọ fún yín pé wàhálà wà nígbà tí mo dé lánàá.
Báwo lára ẹ̀ ń sìn?
Mo ti ń feel better.
Olúwa ṣeun. Arámidé, mo fẹ́ béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ ẹ̀. Inú mi dẹ̀ máa dùn tó bá lè sọ òtítọ́ fún mi. Ìwọ ló ti máa ń jọ̀rọ̀ mọ́mì lẹ́nu pé o fẹ́ mọ mọ́mì o, níbo ni mọ́mì wà o. And I dey decide láti lọ kí wọn. But gbàtà débẹ̀, your reaction, ah, mo kọ́kọ́ wò pé kí ló ń ṣẹlẹ̀, and the next thing, o dẹ̀ sáré jáde. Ah, mo wá béèrè lọ́wọ́ mọ́mì pé, ah, ṣé mo Arámidé rí ni? Wọ́n ní kí n wá béèrè lọ́wọ́ ẹ̀. Arámidé, ṣé ọ̀dọ̀ yín ni mọ́mì ti ń ṣiṣẹ́ kí incident yẹn tó ṣẹlẹ̀? Ọ̀dọ̀ yín ni. Gateman tí wọ́n ní mọ́mì mi pa, ṣọ́dọ̀ yín náà ló ti ń ṣiṣẹ́? Gateman yín ni. Arámidé, kí ló mọ̀ nípa bí mọ́mì ṣe wà níbi tán wà yẹn? O ò mọ̀ kankan pa ẹ̀. Arámidé, fi oyún inú ẹ̀ búra pé o mọ̀ kankan pa nǹkan tó ṣẹlẹ̀. Oh.
Báwo ló ṣe mọ̀?
Àmọ́ tí mo mọ̀ lánàá nígbà tí mo wá sí hospital. Arámidé, look into my eyes and tell me that you don't know anything about all of these things that happens.
Mo mọ kankan pa ẹ̀. In fact gan, ijọ́ tó ṣẹlẹ̀, mo ò sí níjọ́ yẹn.
Really?
Rẹ̀mí, jọ, ó dẹ̀ sọ pé Arámidé mọ̀ sí bí mọ́mí ṣe débẹ̀ yẹn lóòótọ́?
Yínká, àní mo sure because èmi àti Arámidé à ń sọ̀rọ̀, mo béèrè kíní yìí lọ́wọ́ ẹ̀, tó bá rí bó ṣe ń dá mi lóhùn, reaction ẹ̀ gan ó ń ṣe bákan bákan. So instinct mi ó ń jẹ́ kí n mọ̀ pé gẹ́ẹ̀ yìí mọ̀ nǹkan kan nípa bí mọ́mì ṣe wà níbi tó ń wà yẹn.
Dúró sórí, èmi máa ń fẹ́ kéèyàn wádìí ohun gbogbo dájúdájú ká lè di tójú òtítọ́ ọbẹ̀ mu. Ẹ mo tún máa bí ẹ lẹ́ẹ̀kan sí, ó dá ẹ lójú?
Yínká, ṣé ọmọdé ló pè mí ni? Alẹ́ mi àti èèyàn sọ̀rọ̀, the way bó ṣe ń ṣe ṣe ló dàbí pé kí n fọlọ́pàá gbé.
Ah ah, fọlọ́pàá gbé báwo? Ah, ẹni tó lè evidence against ló fẹ́ lọ fọlọ́pàá gbé? Jọ má bínú, tó bá dé station, kí ló fẹ́ sọ fún wọn pé ó ṣe fún ẹ jàre? Máa ní sùúrù, máa ní sùúrù. And then gbogbo bó ṣe ń ṣe inú ọkàn ńlá gidi ni. Má gbàgbé pé ọmọ yìí ti lóyún o.
Ìgbà tó wá lóyún kọ́, I don't care. Kí ló ń ṣe ẹ́? Ó dà pé o ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ gangan.
Olúrẹ̀mí, kí ló dé tí mò ń bẹ sọ̀rọ̀ látàárọ̀ tó dá mi lóhùn, kàn kó mi ò tó tiẹ̀ ò fún mi ní response sí gbogbo nǹkan tí mò ń sọ?
Arámidé, ó fẹ́ kí n dẹ́ ẹ lóhùn àbí?
Yes.
Ó dìgbà tó bá tó sọ nǹkan tí ó mọ̀ nípa bí mọ́mì ṣe wà níbi tó ń wà yẹn ní tó lè dẹ́ lóhùn gbogbo nǹkan tó ń béèrè lọ́wọ́ mi.
Mo mọ nǹkan kan pa ẹ̀.
O ò mọ nǹkan kan pa ẹ̀?
No problem. Tó bá ti déwájú mẹ́rin, kó drop me.
O fẹ́ bọ́lẹ̀?
Tó bá ti déwájú mẹ́rin, drop me.
Kásìní ti sẹ́yìn ń lò àṣegbé ó sí o. Ọmọ sáṣẹ́gbé lórí ilẹ̀. Ló fi yẹ ká ṣọ́ọ̀ṣe gbogbo ṣèkàṣèkà. Ọlọ́run àtijọ́ ní pẹ́ mú ní. Wàrà nǹkan sí ni ti sẹ́yìn ń lò àṣegbé ó sí o.
Olúrẹ̀mí. Olúrẹ̀mí.
Ẹ má máa ṣe o.
Olúrẹ̀mí.
Kí ló dé tẹ́nìyàn ń dájú ara wọn? Ẹ̀jẹ̀ ló ń ràn nínú veins wa. Ẹ rántí gbogbo lálá tó ròkè. Gbogbo lálá tó ròkè. Gbogbo lálá tó ròkè. Ilẹ̀ ló ń bọ̀. Ẹ̀jẹ̀ ló ń ràn nínú veins wa.
Àlàáfíà fún yín o.
Ẹ rántí gbogbo lálá.
Ẹ káàsán, madam.
Ẹ káàsán.
Àlàáfíà Ọlọ́run pa bá yín gbé. Ẹ amúmi rí i wípé ọmọnìyàn wà nínú ìpòrúru ọkàn, bí kí ọkàn yẹn máa dààmú. Bẹ́ẹ̀ ni ìbá dáa kẹ́ ẹ jẹ́wọ́. Bẹ́ẹ̀ ni, torí pé Bíbélì fi yà wípé ẹnikẹ́ni tó bá bu ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀ kì yóò ṣe rere. Ó wá sàn kẹ́ ẹ jẹ́wọ́ ká dáríjì yín ju kí ẹ bu ẹ̀ṣẹ̀ yín mọ́lẹ̀ kẹ́ ẹ lọ jìyà tó le lájùlé ọ̀run lọ. Àlàáfíà fún yín.
Ẹ rántí gbogbo lálá tó ròkè, gbogbo lálá tó ròkè, gbogbo lálá tó ròkè, yéyé ilẹ̀ ló ń bọ̀ o. Ló fi yẹ ká ṣọ́ọ̀ṣe gbogbo ṣèkàṣèkà. Ọlọ́run àtijọ́ ní pẹ́ mú ní.
Kó o ṣe kí ni?
Wàrà nǹkan sí ní tìsẹ̀yìn ń lò àṣegbé ó sí.
Kó o lọ sí police station, kó o lọ fẹnu ara ẹ jẹ́wọ́ wípé ìwọ ló pa Mágọ̀. Ah, ń bọ́nú tí ń ṣerú ẹ̀.
Mummy, ó ní ó dìgbà tí n bá lọ jẹ́wọ́ kí mummy òun tó lè kúrò níbi tó wà.
Ṣé dandan ni kó kúrò ńbẹ̀ ni? Kó máa gbé bẹ́ẹ̀.
Ẹ̀hẹ́n, kó máa gbé bẹ́ẹ̀. Ẹ rí i pé ìkà lẹ́yìn èèyàn wọ̀nyí. Kí lẹ́ni ẹlẹ́ni ṣe fún yín? Mọ́mí Arámidé. Ah, ah, ogun màláyé yìí o. Ìyá Arámidé. So ìwọ àtọmọ ẹ mọ bí Mágọ̀ ṣe kú. Ẹ dẹ̀ wá fi ẹni ẹlẹ́ni síbẹ̀ yẹn. Ẹ̀ ń jẹ́ kó máa jìyà àìmọ̀dí. Kódà kí ló ṣe fún yín? Kí ló ṣe fún yín? Ìkà mà níyàn o. Imú mà níkà o. Tí ò jẹ́ agbóhùn àṣebí ẹ̀yin méjèèjì. Kí ló ọmọ ọlọ́mọ ṣe fún yín? Ah ah, àdẹ̀jọ́ ń sùn, àjọ ń jí inú ilé yìí. À ń ṣàdúrà, ẹ̀ ń ṣe àmì. Wo, ìwọ ni mo bá lọ́rọ̀. Tó bá fẹ́ràn ara ẹ̀, wọ́n ní kángun kángun kángun, ó níbi tó máa kángun sí. Ó ti kángun báyìí o. Ó ti kángun báyìí. Wàá wá gba station lọ. Wàá lẹ jẹ́ kán mọ̀ yìí pé ẹ ìwọ ló pa ẹni yìí o, gẹ́gẹ́ bí bọ́ yẹn ṣe sọ. Tó o bá wá ṣe bẹ́ẹ̀, fúnra ara mi báyìí ni màá jẹ́ lọ́wọ́, mo ti máa mú ẹ lọ sí station.
Ah, ah.
Ah, kí ni?
Daddy Arámidé.
Kí ni?
Ẹ má ṣe bẹ́ẹ̀.
Kí ni kí n má ṣe?
Ẹ wo gbogbo ohun tí mo ṣe, ọ̀rọ̀ ọmọ ni.
Ọ̀rọ̀ ọmọ ni.
Ọmọ ni, àti pé òun náà mọ̀ mọ̀, mistake ni.
Ẹ̀hẹ́n, mistake ló jẹ́. Ẹ wo, bóyá àwọn ló máa mú lọ, bóyá èmi ni máa mú lọ, á dákẹ́ ṣe kán bẹ̀. Ẹ fúnra mi ni máa mú lọ sí station yẹn. So àwọn apààyàn ni mò ń bá gbénú ilé tí mo mọ̀.
Madam.
Sir.
Ẹ kọ́kọ́ kíra yín pé ẹ kú oríire.
Mo kú oríire.
Ṣé ẹ mọ̀ ìdí tí mo fi ní kẹ́ ẹ kíra yín pé ẹ kú oríire?
Mi ò mọ̀, sir.
Ṣe rí His Excellency Governor state wa níbí, ó fẹ́ celebrate 68th birthday. Wọ́n wá forward letter sí wa wípé àwọn fẹ́ fún àwọn márùn-ún nínú àwọn inmate wa níbí ní amnesty. Àmọ́ ó ní àwọn nǹkan tó bá dé, ó ní conditions tó kà kàn lédè múyàn márùn-ún báyẹn ká dẹ̀ dé fún wọn ní amnesty. Ó máa láwọn kankan tá a máa wò mọ́ wọn. Lọ́la àwọn ìwà tẹ́ máa ń wù látìgbà tẹ́ ti dé nínú wọn bàbá tẹ́ dé yìí àti àwọn nǹkan tẹ́ máa ń ṣe tí àwọn warders mi tàn jẹ́ kéjì mi di.
Orúkọ yín wà lára àwọn márùn yẹn.
Èmi?
Bẹ́ẹ̀. So, madam, congratulations, you are now a free person.
Èmi? Ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ o. Tí mi ò kú sínú àjàgà yìí, ẹni sọmọ nù, ẹni sọmọ nù, ọ̀rọ̀ tẹ́ ìmọ̀wó tẹ́ mẹsẹ̀ kò ní ìdí tí. Ẹ ṣé, ẹ ṣé.
Gbogbo lálá tó ròkè, gbogbo lálá tó ròkè yẹ́yẹ́, ilẹ̀ ló ń bọ̀ o. Ló fi yẹ ká ṣọ̀ṣe gbogbo ṣèkàṣèkà. Ọlọ́run àtijọ́ ní pẹ́ mú ní wàrà nǹkan sí ní tìsẹ̀yìn ń lò àṣegbé òsì o. Ṣàgbọ́ tẹ́tí kò fi yẹ ká ṣọ̀ṣe gbogbo ṣèkàṣèkà. Ọlọ́run àtijọ́ ní pẹ́ mú ní wàrà nǹkan sí ní tìsẹ̀yìn ń lò àṣegbé òsì o. Káyípadà ló tọ́, káyípadà ló tọ́, ó káyípadà ló tọ́.